Yeah. Lẹ́kan Ògúnyẹmí. Lẹ́kan Ògúnyẹmí ló ń pè láti Amẹ́ríkà.
Lẹ́kan Ògúnyẹmí tó wà l'Amẹ́ríkà, àbí?
Yeah.
Àwọn kan sọ mí, àyẹ̀mí náà ti ń expect call ẹ̀. Àwọn kan sọ fún mi wípé o ti pè mí lánàá, o dẹ̀ pè mí níjẹta, àbí?
Yeah, ṣé Ẹ̀bùn Olóyèdè nìyẹn?
Ẹ̀bùn Olóyèdè ló ń sọ̀rọ̀, Ọláìyá Igwe.
Igwe.
Bẹ́ẹ̀ ni.
Okay, that's good.
Wọ́n lọ sọ pé orí nǹkan kan tó ń bí ẹnu kò fẹ́ sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ ẹ́, kí nìyẹn?
Fara ẹ balẹ̀, má bẹ̀ mímí yẹn ni. Mi rí ìpolówó tí ẹ̀yin onítíátà àti wá àti àwọn àgbàlagbà onítíátà Bello tí ò ní ròmí ẹ̀, Madam Ṣadé Jídé Kòsọ́kọ́. Ẹ̀yin lọ sórí social media, ẹni káwa máa dìbò fún Tinubu. Ẹ ṣé tí iṣẹ́ yín yẹn tí ò bá pé yín tó bá ti dìṣẹ́ ìyẹn iṣẹ́ tíátà yẹn, tẹ́bí bá ń pa yín, tẹ́ ń tọrọ jẹ káàkiri lọ́wọ́ àwọn olóṣèlú bíi Tinubu.
Ok, Lẹ́kan, ok, Lẹ́kan, wait, wait, Lẹ́kan, Lẹ́kan, wait, wait, wait. Ṣó mọ̀ pé èmi ò ń purọ́? I must sincere with you. Mò ń record ẹni ò torí ńgbà tí wọ́n ti sọ̀rọ̀ fún mi, èmi náà ti ready ẹ̀. Mò ń record ẹ̀ gangan gangan ni. Ṣó ti yẹ? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mò ń gbọ́ dáadáa. Náà dúró ná. Ńgbà tó oníṣẹ́ mi ò tó mi jẹ, mo tọrọ owó lọ́wọ́ ẹ. Ọjọ́ wo ni mo wá sí Amẹ́ríkà tó fún mi ní nǹkan? Tí má dágbére fún ẹ pé mo fẹ́ padà sékòó, ṣo máa ń gbé fóònù mi mọ́? Ó yá, wá dúró. Ìwọ wá ń bú. Hey, hey, let me tell you, kí n bẹ sọ̀rọ̀. Ìwọ wá ń sọ̀rọ̀ sí mi àtàwọn ọ̀gá tèmi pé à ń polówó Tinubu. Jọ, tá a bá polówó Tinubu, kí ló kàn yẹn? Ṣó ti yẹ? Ṣé Àtíkù ní kí n lọ polówó? Ṣé Haúsá lèmi? Àwọn Haúsá kan wà tán tẹ̀lé Tinubu, fine. Wọ́n ti rí wípé good, good, good aspirant òun ni Tinubu náà ṣe tẹ̀lé. Let me tell you, so àwọn kan náà tún wà. So ń gbọ́ kó gbọ́, idiot, kó máa gbọ́. Ìwọ ń sọ̀rọ̀ sáwa, ó ti ya wèrè. Amẹ́ríkà yẹn tí ò bá pè ẹ́, ó jẹ́ wá sílé kó wá máa ṣiṣẹ́ lé. Ṣé Peter Obi ní kí n lọ tẹ̀lé? Yíbò ní kí n tẹ̀lé? Kí n tẹ̀lé Haúsá? Èmi kọlà, mi ò dẹ̀ kí n ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ ni mí. Ṣó ti yẹ? Tó o bá dẹ̀ ya idiot, ṣó mọ̀ pé farabalẹ̀? Ṣó mọ̀ wípé àmọ̀ra wa látàbẹ́kúta? Mo mọ bàbá ẹ̀, mo mọ ìyá ẹ̀. Ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin bàbá onígi tọkọ ilé upstairs lágboolé, tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti daddy tó ń parí ẹ̀mí ò kéré jù o lórí ọ̀rọ̀ olóbìnrin dé, kò sọ̀rọ̀ olóbìnrin dé. Ṣọmọ pé ńgbà tó ní kọ́ parẹ́ kí daddy ẹ̀ dọ̀bálẹ̀ kan bẹ bàbá, bàbá fi òrùka sí ẹsẹ̀ tó fi tẹ daddy ẹ̀ lórí. Sọ pé bàbá ẹ̀ ráre kú ni ò ní ṣoríire. Amẹ́ríkà tó wá yẹn, ò ní wọ́n máa gbókù ẹ̀ wálé ni. Èmi lòún lálẹ́ àbí?
Listen, my friend, listen, my friend. Wọ́n ti sọ fún mi pé onígbéraga, ìgbéraga òṣì, bóun kì í gbọ́rọ̀ bóyá ṣe é sùn náà nìyẹn. Ìgbéraga òṣì, wọ́n máa ṣe fẹ́ kó mọ̀ wípé ó jẹ́ kankan. Torí gbogbo ọ̀tọ́ ẹ̀ yẹn, mi ní ìdẹ̀ lọ́ fi ṣe fíìmù. Lọ́ fi ṣe fíìmù òṣì tẹ́ máa ń ṣe jẹ́ tó máa padà tọrọ jẹ yẹn. Èmi ní ìdí sórí yẹn.
Ok, o ṣe mo tí mo wá fẹ́ sọ fún ẹ rèé. Ṣó ti yẹ? Part one ní gbogbo ètò ṣe ń sọ yìí. Gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ tó ń bú wa lórí social media, mi ò ní bú ẹnìkan ṣónú wọn, á dára fún wọn káwọn máa ṣépè. Mo kàn fẹ́ mú ẹran tí nǹkan kan ní. Ṣó mọ̀ wé Ìrèké Oníbùdó? Tó bá mọ̀ wé Ìrèké Oníbùdó tí Akin Ògúngbè fi ṣe fíìmù lọ́dún lọ́hùn lọ́hùn, wọ́n ṣe bí Bíbélì ni. Bíbélì sọ pé ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Wọ́n kọ́ bẹ́ẹ̀ ní Bíbélì. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nú ìwé Ìrèké Oníbùdó wípé àsìkò èpè, àsìkò àdúrà, àsìkò èébú. Tó bá ti tó àsìkò yẹn, aláàgó aláàgó nú ìwé yẹn pé àsìkò èpè láwa yìí ó. Àwa náà ti mọ̀ pásìkò èpè láwa. Ẹ máa ṣe fún wa pọ̀ gbogbo èpè yín pátápátá. Báwa ṣe rìn tó, àdúrà ló jẹ́. À ń fi rẹ́rìn ni. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, gbogbo yín kọ́, gbogbo yín kọ́ lẹ́pọ̀ nù ọ. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, òun ló ń sọ̀rọ̀. Ṣó ti yé yín? Tinubu yẹn làwa máa tẹ̀lé. Tinubu yẹn dẹ̀ máa wọlé.
Ìfẹ́ tó yẹ kẹ́ ẹ support Yorùbá nation, ẹ̀yin òpònú tẹ̀.
Olórí burúkú ni ẹ wé. Farabalẹ̀, èmi ò against Yorùbá nation. Ṣé ìgbàgbọ́ Yorùbá nation ni wípé àwọn ń tàwọn ọ̀nà àbáyọ tí wọ́n nìyẹn. Tinubu lọ̀nà àbáyọ tèmi. Tinubu ni ọ̀nà àbáyọ tèmi. Nígbà tèmi ò bá ti dí ọ̀nà àbáyọ tiwọn lọ́wọ́, tí mi ò condemn ẹ̀, anybody ò lè condemn ọ̀nà àbáyọ tèmi. Lẹ́kàn, ó ti ya wèrè. Gbogbo ètò ń sọ yìí, Amẹ́ríkà ẹ̀ ló ti mọ. Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Gbogbo òṣì tó ń ṣe yìí, any yes, anywhere, any day, anywhere, any day, Tinubu làwa máa la máa ṣe tiẹ̀. Ṣó ti yẹ? Ok, ó dàbí ẹ farabalẹ̀ jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀. Mo ti sọ fún ẹ pé mò ń record ẹ, mò ń record ẹ dáadáa. Let me tell you, Lẹ́kan, Lẹ́kan, ṣé mo gbọ́ pé mo sick ńgbà kan àbó gbọ́?
Ẹ mo gbọ́ ti first one, mo gbọ́ gbà ẹ̀.
Ok, ní the first one tí mo sick, èló ló fi ránṣẹ́ sí mi tó bá yọ lórí burúkú?
Ìgbà táàbúrò mi ṣàlàyé fún ẹ pé mo sick, pẹ́bùn Olóyèdè ọ̀rẹ́ yìí sick, ṣọgbàgò ẹ̀ mọ́. That's number one. Number two, ìyàwó Tinubu yìí, Rẹ̀mí, Senator Rẹ̀mí, òun ló pe Àjàlá Jalingo nígbà yẹn tí mo sick nígbà yẹn pé ó yá, ẹ máa gbé lọ sí teaching hospital níkẹjà lọ́dọ̀ máa yìí ti kún sí Nurudeen Olówó Pópó of blessed memory. Yes, òun ló ẹ̀ dìbẹ̀ nígbà yẹn pé kó tọ́jú mi. Ó tún wá pè níjọ́ kẹta pé báwo ni tí ṣé mo sì ní visa Amẹ́ríkà tí mi ò bá ní.